Iṣẹ́ ọwọ́ rẹ̀
Kábíyèsí ọ̀sẹ̀ Olódùmarè ọba mi. Wọ́n yìí bá mi aládé wúrà. Kábíyèsí ọ̀sẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí rẹ o, ọba ńlá nínú ọlá ńlá ẹlẹ́tì ilé ń gbọ́rọ̀ yìí sẹ́rí kóge lọ́wọ́. Ọkẹ́ yìí tà mọ́gẹ́ ṣe. Ẹ́ ṣé rí kọ́lọ́ọ̀sì bó ṣe lọ́wọ́?
Wọ́n sọ nípa tògo rẹ̀. Tí wọ́n nílẹ̀ tí wọ́n náà júbà rẹ̀
Ṣé rí pé designer lọ́mọ? Ṣé rí gbogbo ara rẹ̀ designer rẹ̀ ẹ́ ẹ́ sọ.
Ipa ẹsẹ̀ rẹ̀ ọ̀hún hàn lórí àpáta.
Nípasẹ̀ rẹ̀ hàn lórí àpáta.
Rẹ̀ fògo yọ lórí àwọn òkú o.
Kábíyèsí mi. Ẹ ọba ńlá ńlá nínú ọlá ńlá.
Kí ni ó wá
Kí ni sọ ní tì ní bá mi?
Wọ́n jòkèlè.
Wọn ò bí bàbá ńlá bàbá mi dá tí ìbí níyan Olódùmarè ọba tó lómi ara ẹ̀jẹ̀ mi. Yéè!
Jẹ́ àyà òkété tó jẹun.
Ẹsẹ̀ Olódùmarè ọba ìyá o, ògì àga ọlọ́mọ tó bá wọlé àná dandan ní kẹ́rì ní àgbà.
Ohun tí ọlẹ́nu sọ̀rọ̀. Àwọn ìwọ
Sẹ́ni pé mo máa jọ́njọ́.
Èmi tí mo lẹ́nu sọ̀rọ̀. Kí ni ó ṣe?
Ee! Kí ni sẹ́mi tí ní júbọ Olódùmarè wọn bí ń dáhùn bí bàbá ńlá bàbá mi dá. Kábíyèsí ó ṣeun, kúkú dúpẹ́ lọ́wọ́ bàbá mi, ó dúpẹ́ lọ́wọ́ ọba ńlá nínú ọlá ńlá. Elétí gbọ́ngbẹ́ròyé, afẹ́túyára bí ajẹrẹ, ìrù jẹ̀jẹ̀ nínú àwọn ọ̀run, kábíyèsí o. Ẹ kọ́ ọ̀rẹ́ o, ẹ káàsán ńlẹ̀, ẹ káàsán bàbá ńlá bàbá mi. Gbogbo ẹni tá à ń wò lọ́wọ́ bàyẹn ṣeun gan. Mr Bright, thank you lu o. Olúrísì ẹ ṣeun. Ọ̀yẹ́dẹ̀jẹ̀ Olúwatóyìn ẹ ṣeun. Lọ́ọ̀lọ́, thank you lu o. Akànmí Àmínà Kenneth, ah ah, all of you don join me o. This is sweet, this is beautiful. Victor Àbáyọ̀mí, Mike John, Ọmọọba Adébọ̀wálé Agúnbíadé, thank you lu o. Láwùrẹ́wájú, all of you. Fidelis, thank you o. Omitogun Ọlárẹ̀wájú Babátúndé, Bright, Fidelis Ògèdèǹgbé, oh my God, thank you o. Now good afternoon, my sister lo, and everything wey dey hear me today lo. Na wetin I wan tell everybody wey dey Facebook or wey dey for this life, wey dey for this life, I wan tell you, I no know reason why. You see, because I beautiful, that is the reason why all of you now, instead of you to say this guy so you are beautiful, because say you no rí oge lọmọ, you are beautiful. The next thing, the way they tell me say you so sweet, this girl, you are so sweet, you sexy. Did I open my bra? Did I open my pant? Why they say I'm sexy? Why you dey say that I so sweet? See, I no be sweet yo, I no be chewing gum. If you wan appreciate me, please, my people, say, girl, you fine, you beautiful. See, I'm not like biscuit. So when you say you so sweet, did I look like a biscuit? Did I look like a tom tom? Did I look like a sweet ongi? Sweet ongi, sẹ́ẹ̀rì, ṣé mo jọ sweet ongi lójú yín? Instead yìí, kẹ́ appreciate mi bẹ́ẹ̀ wọ́n sì ní, how are you? You are so sweet, you are so sweet, ẹ gbà mí ẹ rajà, it's a sweet. It's a sweet, ìsẹ́ni tó ń rú jẹ sàlù ìyá mi. It's a sweet, o má sọ pé mo lù sweet mọ́. Mi ò lù biscuit, I look biscuit. I look tom tom, I look tirẹ̀bọ̀, I look chewing gum. Ẹ gbà mí, gbogbo ẹni tí sọ pé ṣé mo lù sweet, ṣé mo rí ibi tẹ̀rẹ̀ bọ̀ lójú yín, ṣé mo rí ibi biscuit wọ́n sì lọ kó sì ní mo sì wò ó ní mo lù sweet, mo lù sweet. Mo wá ronú jinlẹ̀ sí pé ṣé mo jọ ń tán rún ni, ṣé wọ́n rún sweet, wọ́n ńlá sweet lẹ́nu, ṣé mo jọ ń tán ńlá ni? Ọmọ èèyàn ni mí. I'm a woman beings, I'm a woman beings, I'm a woman beings, I'm a woman rice, I'm a woman rice, I'm a woman iyán gan, I'm a woman pounded yams. So why you curse me? Why you curse me? Why you curse me say I sweet? Why you curse me? You don't look like sweet. They don't even pity my mommy. They don't even pity my mama. They call me sweetie. They call me sweet. They call me sweet. Did I look like a sweet? Please. Did I look like a sweet? All of you now. All of you now when they hear me, you call me sweet. You Did they see? Did I look like sweet? I'm not a baby. It's a baby. They look sweet like it. They sweet. You see this type of sweet. They have a type of sweet. I like. Did I look like a tirabo? Did I look like a tabataba? Tabataba with the one where Hausa dey selling. That one na sweet. All these things sweet. Na sweet, yo. I no be tom tom. I no be biscuit. Please. I dey beg all of you now, don't come be so sweet. Or you look sexy, did I off my clothes? Why you say I look sweet? I dey beg you now. That's all I want to tell everybody wey hear me. Did I look sweet? Everybody wey dey hear me this morning. Did I look sweet? Did I look like a sweet? Did I look like a sweet? Did I look like a sweet? Ask me. Please, I me answer those people why they come and say you look so sweet. Did I look like a biscuit? Biscuit yóò sì dùn tí olúwẹ̀ bá jẹ́ pé ń ṣe biscuit. Ọmọ èèyàn ni mí. Ń ṣe sweet, ọmọ èèyàn ni mí o. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ lónìí, ẹ jọ̀ọ́, mo fọlọ́dúnmarè ọba mi bẹ̀yìn. Mo mọ̀ pé mo fine sí Olódùmarè ní sẹ́rí pọ́gẹ́ lọ́mọ. Agbára bá mi ni tẹ́ bá ti fẹ́ appreciate mi. This girl yo, you look fine yo, you look beautiful. See, it's so that one is so case. Stop calling me say you look sweetie, you look so sweetie, you look like tabataba, you look like a chewing gum. I no sweet yo. I'm the woman be original. I'm the woman read a lot of sweetie. Hello for now. Anybody wey dey comment go and collect the sweet, come collect o. One one sweet, one one sweet. I no be sweet. This is sweet and it's for ọmọ kékeré. It's for ọmọdé, no be me. Ìdírí jù báyìí lọ lóòrọ̀ yìí. Kí ni sọ fún ọgbẹ́ ìtẹ́ pé sweet? It's a sweet o. Woman beans ni mí, woman rice ni mí, woman soup ni mí, mi ń ṣe beans. Ẹsẹ̀ ń gbogbo ẹni tí ń gbọ́ lọ́rọ̀, gbogbo ẹni tẹ́ ti jọ́ mi pátápátá, mo kí. Ó tún dìgbà kan náà lọ́rọ̀ ọ̀la nígbà tí ń fún yín ní another one. Wọ́n kàn ní kí n yá yín létí àwọn ohun tí ń pè mí ní sweet ni ń ṣe sweet o. I'm a woman. I look like I saw look like a biscuit. Biscuit no be sweet. Sẹ́ni pé gẹ́lẹ́ ọmọ ẹ̀sìn báyà bí sẹ́rí gbogbo àwọn aṣọ sunflower Olódùmarè ọba mi ló fún mi. Ó dàbọ̀ gbogbo ẹni tá a wọ̀ mí lẹ́nu, gbogbo yín pátá mo kí ire o. Ire lọ́jọ́ ọjọ́ rí ire bá mi, ire la ó rí tọmọtọmọ àṣàgùn yí sweet. How come some people say you look sweet, that look like sweet? Sweet kọ chewing gum, sweet náà sì dùn. Olú ẹ̀ bá folú ẹ̀ náà lẹ́nu ìwé ilé náà gbowó dùn. Wọ́n máa ń jẹ sweet wọn, wọ́n ń jẹ sweet wọn. Ah, ilé ìgbìmọ̀ máa fún ilé ìdáná àbí ìwé ilé ìgbìmọ̀ olúwa wọn polówó ẹ̀ lórí ẹ̀ lú sweet. Ọmọ èèyàn ní mí ń ṣe sweet, ń lé lùsù ẹ̀sìn. Ṣé mo ṣaṣọ ọ̀lẹ́ àbí mo bọ́ pátá àbí mo máa pè lùsù ẹ̀sìn? Yá yàbọ̀ ẹ gbogbo ayé rẹ nù mí. Eyín fine girls ẹ̀yìn ẹ̀rí dọ́là sí lọ́mọ ẹ̀rí wo láti bàbá ńlá bàbá mi kọ́ nu ẹ̀sìn. Ìlú sweet though. I'm looking beautiful. Beautiful. It's okay. See. Thank you now.